Ìdí ẹ̀ tó jẹ́ kí n lò yẹn gẹ́gẹ́ bí àlàyé ni pé láti lè fi yé wa wípé kò sí nǹkan tó ń jẹ́ ìgbàgbọ́ tá a bá tí ì gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á ṣí Bíbélì wa sí ìwé Ìṣe àwọn Àpọ́stélì. Ìṣe àwọn Àpọ́stélì orí 11, ìyẹn ní orí 11, ẹsẹ̀ 26, ìyẹn ní ẹsẹ̀ 26. Nígbà tí ó sì rí i, ó mú wá sí Áńtíókù, ó sì ṣe fún ọdún kan gbáko ni wọ́n fi ń bá ìjọ péjọpọ̀ tí wọ́n sì ń kọ́ ènìyàn púpọ̀. Ní Áńtíókù li a sì kọ́ pé àwọn ọmọ ẹ̀yìn ní Kírísítẹ́nì. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí àánú yín tí ẹ fi gbà wá. Olúwa, a gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa ẹ ṣí wa lójú, Olúwa ẹ ṣí wa ní etí pẹ̀lú. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó kalẹ̀ nínú ọkàn wa, kí ó rinlẹ̀ nínú ọkàn wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Nínú ẹsẹ̀ tí mo kà yẹn, Bíbélì fi yé wa wípé ní Áńtíókù ni a ti kọ́kọ́ pe àwọn onígbàgbọ́ ní Kírísítẹ́nì. Nítorí náà, ìbéèrè tá a fẹ́ dáhùn lónìí ni wípé kí ni ìtumọ̀ kí ènìyàn jẹ́ Kírísítẹ́nì gan? Ìbéèrè tí àwọn kan máa ń béèrè ni. Wọ́n á ní pé kí ni ìtumọ̀ kéèyàn jẹ́ Kírísítẹ́nì? Ẹlòmíì àti ẹ̀ sọ wípé onígbàgbọ́ mi wà tí ó sọ pé òun ò ṣe Kírísítẹ́nì. A ní pé Bíbélì sọ wípé ní Áńtíókù ni a ti kọ́kọ́ pe àwọn onígbàgbọ́ ní Kírísítẹ́nì, wípé sáré pé àwọn aláìgbàgbọ́ ni wọ́n pe àwọn onígbàgbọ́ ní Kírísítẹ́nì, wípé kò ń ṣe orúkọ tí Kristi gangan fúnra ẹ̀ pé àwọn ọmọ ẹ̀yìn ẹ̀, tàbí òun ṣe orúkọ tí Ọlọ́run gan pè wọ́n, wípé àwọn èèyàn níbẹ̀ yẹn ni wọ́n kàn bẹ̀rẹ̀ sí pè wọ́n ní Kírísítẹ́nì. Kó ń tiẹ̀ ń ṣe nǹkan tó yẹ kó fàríyànjiyàn rárá. Ṣe rí àwọn nǹkan mìíràn wà tó jẹ́ wípé kò ń ṣe nǹkan tí a máa ń ran iṣan mọ́ láti máa sọ wípé a máa ṣàríyànjiyàn lórí ẹ̀. Ẹ jẹ́ kí n sọ fún yín, màá sì fi yé yín wípé Kìrìsìtẹ́nì lórúkọ tó tọ́, màá sì fi yé yín wípé kò ń ṣe Kìrìsìtẹ́nì lórúkọ tó tọ́. Àwọn nǹkan tó jẹ́ wípé tá a bá tiẹ̀ sọ wípé àwa ni a borí lórí àríyànjiyàn yẹn, kí nìyẹn fi kún wa? Ṣé ó jẹ́ ká súnmọ́ Ọlọ́run sí ni, àbí ó jẹ́ ká dúró ṣinṣin nínú ìfẹ́ rẹ̀, tàbí ó jẹ́ ká tẹ́ Ọlọ́run lọ́rùn, tàbí ó jẹ́ kí ìfẹ́ rẹ̀ ó ṣẹ nínú ayé wa? Kí ni nǹkan tó fi kún wa? Nítorí náà àwọn àríyànjiyàn asán tó jẹ́ wípé kò túrun kankan lára ìgbàgbọ́ wa, onírú àwọn nǹkan bẹ́ẹ̀. Àmọ́ sì wọ́n pé kò ń ṣe àwa Kìrìsìtẹ́nì ni a máa ń ṣe bẹ́ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Ìgbà mìíràn wà tó pé àwọn ẹlẹ́sìn mìíràn ó wà tó jẹ́ pé wọ́n á fẹ́ béèrè irú àwọn ìbéèrè bẹ́ẹ̀. Àkó ń sí àwọn ìbéèrè tó jẹ́ pé ó tẹ̀ yẹ kéèyàn máa fi àkókò sílẹ̀ fún láti dáhùn ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Ṣùgbọ́n fún wa láti mọ̀, ẹ jẹ́ kí n sọ fún wa pé lóòótọ́ wípé ní Áńtíókù ni a ti kọ́kọ́ pe onígbàgbọ́ ní Kìrìsìtẹ́nì. Ṣùgbọ́n lẹ́yìn ìgbà yẹn, lẹ́yìn ìgbà tí wọ́n pe onígbàgbọ́ ní Kìrìsìtẹ́nì, kò ń ṣe ibẹ̀ yẹn nìkan ni wọ́n ti pe onígbàgbọ́ ní Kìrìsìtẹ́nì. A sì rí àpẹẹrẹ nínú ìwé ìṣe àwọn àpọ́stélì nígbà tí Paul dúró níwájú Agrippa. Agrippa sọ fún un wípé ó ní wípé ó ti fẹ́ sọ èmi gan di Kìrìsìtẹ́nì, yẹn nípa ọ̀rọ̀ tí Paul ń sọ. Nítorí pé Paul ń sọ̀rọ̀ pẹ̀lú ọgbọ́n, ó sì sọ̀rọ̀ pẹ̀lú ìtara débi wípé nígbà tí ọba yẹn rí, ọba yẹn wò pé wípé èmi gan, ó ti fẹ́ sọ èmi gan di Kìrìsìtẹ́nì pẹ̀lú nǹkan tó ń sọ yìí. Nítorí náà kò ń ṣe ọ̀nà kan, kò ń ṣe ibì kan tí wọ́n ti pe onígbàgbọ́ ní Kìrìsìtẹ́nì nìyẹn. Nǹkan kejì tí mo tún wá fẹ́ sọ fún wa nípa ẹ̀ òní wípé orúkọ yìí, wípé bí wọ́n ti sọ pé Kìrìsìtẹ́nì Kìrìsìtẹ́nì yìí, ó jẹ́ orúkọ tó jẹ́ pé ìjọ Ọlọ́run tẹ́wọ́ gbà. Àwọn kan máa ń sọ wípé wọ́n á ní pé tẹ́ bá wọnú ìtàn lọ, wípé ẹ ó rí wípé orúkọ yẹn wọ́n fi ń fi àwọn ọmọlẹ́yìn Kristi, wọ́n fi ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni, wípé orúkọ tó jẹ́ wípé orúkọ tí wọ́n fi ń gàn wọ́n ni. Ẹ lóòótọ́ bó ṣe rí nìyẹn, orúkọ tí wọ́n fi ń gàn wọ́n ni. Ṣùgbọ́n ṣe rí kí ọ̀rọ̀, ìtumọ̀ ọ̀rọ̀ máa ń yí padà ni nípa ìhà tí àwọn èèyàn bá kọ sí ọ̀rọ̀ yẹn tàbí nǹkan tí wọ́n bá ń lo ọ̀rọ̀ yẹn fún. Bí ìtumọ̀ ọ̀rọ̀ tá à ń pè ní Kristẹni bó ṣe yí padà ní ọ̀pọ̀lọpọ̀ ọdún tó, ní ìgbà tí àwọn àpọ́stélì Kristi tí wọ́n sì wà ńbẹ̀, tí wọ́n sì wà láyé, wọ́n ti tẹ́wọ́ gba orúkọ yẹn gẹ́gẹ́ bí orúkọ tí a ó máa pe ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nínú Kristi. Nítorí náà kò ń ṣe nǹkan tó jẹ́ pé a wà dúró tì tá a máa sọ á ṣàríyànjiyàn sáá lórí ẹ̀ wípé kò ń ṣe orúkọ tó yẹ ká máa jẹ́ nìyẹn. Kristẹni ni wá, orúkọ tí àwọn àpọ́stélì, àwọn tó jẹ́ ìpìlẹ̀ ìgbàgbọ́, Orúkọ tí wọ́n tẹ́wọ́ gbà ní. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà sì ni onígbàgbọ́ ni wá. Ẹ jẹ́ ká ka bí gbólóhùn bíi mélòó kan láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ bíi lójoojúmọ́, pàápàá jùlọ ẹ̀kọ́ tí à ń ṣe lọ́wọ́ yìí. A sọ pé nítorí náà lóòótọ́ ohun tó yẹ ni láti mọ̀ wípé àwọn ènìyàn tó wà ní Áńtíókù ló pè wọ́n ní Kìrìsìtẹ́nì. Onígbàgbọ́ tàbí ọmọlẹ́yìn Kristi ní orúkọ tí Bíbélì pè wá lọ́pọ̀lọpọ̀ ìgbà. A sọ pé láti di Kìrìsìtẹ́nì, ènìyàn nílò láti gbàgbọ́. Ẹsẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ tá a sọ pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Ṣé rí ìgbàgbọ́ tó wà nínú ẹsẹ̀ yẹn, ó ń jẹ́ ká mọ̀ wípé a jẹ́ pé kéèyàn tó lè di Kìrìsìtẹ́nì, èèyàn gbọ́dọ̀ gbọ́ ìwàásù ìhìnrere Kristi. Èèyàn gbọ́dọ̀ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run láti di Kìrìsìtẹ́nì. Kí nìdí ẹ̀? Ó ní wípé èèyàn ń nígbàgbọ́ nínú nǹkan téèyàn ò bá gbọ́. Ẹ rí i pé ní ìsinyìí kéèyàn kan èdè rí yín láàárọ̀ kùtùkùtù, kẹ́ ẹ má tí ì sọ nǹkan kan, ẹ tí ì kí, ẹ tí ì sọ̀rọ̀ nǹkan kan, kó wá sọ fún yín pé kó sọ yín pé mo gbà yín gbọ́, nǹkan tẹ́ ẹ sọ yẹn mo gbàgbọ́, ẹ sì tí ì sọ̀rọ̀, ẹ máa wò pé àbí alágànná lẹni ni, àbí ó ń sinwin ni, nǹkan tẹ́ máa wò nìyẹn. Ìdí ẹ̀ ni wípé ẹ tí ì sọ nǹkan kan. Ṣùgbọ́n tó yẹ pé ẹ sọ̀rọ̀, ẹ ti bá sọ̀rọ̀, tó wá jẹ́ wípé nínú ìdáhùn rẹ̀ ló sọ wípé mo gbàgbọ́, ẹ rí i pé kò ní yà yín lẹ́nu, nítorí pé ẹ mọ̀ wípé nǹkan tẹ́ ẹ sọ tán ni nǹkan tí ó ń tọ́ka sí nígbà tó sọ pé òun gbàgbọ́. Nítorí náà ìdí ẹ̀ tó jẹ́ kí n lò yẹn gẹ́gẹ́ bí àlàyé ni pé láti lè fi yé wa wípé kò sí nǹkan tó ń jẹ́ ìgbàgbọ́ tá a bá tí ì gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí náà bí èèyàn ṣe ń di onígbàgbọ́, bó ṣe ń di Kìrìsìtẹ́nì, ó ní pé a kọ́kọ́ gbọ́ ìwàásù ìhìnrere Kristi. Nǹkan téèyàn bá gbọ́ ló ń gbàgbọ́. A kọ́kọ́ gbọ́ ìwàásù ìhìnrere Kristi. A sọ pé ìgbàgbọ́ nínú ìfẹ́ Ọlọ́run sí wa. Ìgbàgbọ́ túmọ̀ sí pé a kọ ibi ara sí ìfẹ́ Ọlọ́run. Bí èèyàn ṣe ń di Kìrìsìtẹ́nì nìyẹn, yẹn pé èèyàn tẹ́wọ́ gba ìfẹ́ Ọlọ́run. Tá bá wọnú ẹsẹ̀ yẹn lẹ́ẹ̀kan sí, ó ní pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Ó kọ́kọ́ sọ nípa ìfẹ́ Ọlọ́run. Ó wá sọ pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́. Nítorí náà ìhà tí ìgbàgbọ́ túmọ̀ sí pé èèyàn ń kọ ìhà rere sí ìfẹ́ Ọlọ́run, yẹn ni pé èèyàn tẹ́wọ́ gba ìfẹ́ Ọlọ́run. Ìfarahàn ìfẹ́ Ọlọ́run sí wa ò ní ríran Jésù láti wá kú fún wa. Ìfarahàn ìfẹ́ Ọlọ́run sí wa nìyẹn. Ẹ rí i pé tẹ́ bá fẹ́ èèyàn ní ìsìn, ẹ̀yin náà ó fẹ́ fi ìfẹ́ yẹn hàn ní ọ̀nà kan pàtó tí ó fi yé ẹni yẹn, tí ẹni yẹn ó fi mọ̀ pé lóòótọ́ lẹ fẹ́ òun. Ṣùgbọ́n tó jẹ́ pé ẹ lo gbogbo ọ̀nà yẹn láti fi ìfẹ́ hàn sẹ́ni yẹn, láti lè sáà sọ yìí pé mo fẹ́ràn rẹ, ẹni yẹn ò wá tẹ́wọ́ gbà, tàbí bóyá ọ̀nà mìíràn lẹni yẹn ń rò wípé ẹ ó fi fi ìfẹ́ hàn sóhun. Nítorí náà ọ̀nà tẹ́ fi ìfẹ́ hàn sí kò tẹ́wọ́ gbà, a ó rí i pé inú tẹ̀yin náà ò ní dùn. Nǹkan tó yẹ kí ìfẹ́ yẹn ó ṣe láàárín ẹ̀yin méjèèjì kò ní di ṣíṣe, nítorí pé kò tẹ́wọ́ gba ìfẹ́ tẹ́ ẹ fi hàn sí. Ṣé mọ̀ pé ní àwọn orílẹ̀-èdè míì wà tó jẹ́ pé tí bóyá ọkùnrin ní ìsìn tó bá fẹ́ fẹ́ obìnrin, tó bá fẹ́ fìfẹ́ hàn sí, ó ní àwọn nǹkan tí ó ṣe tó bá àṣà tiwọn mu, tí obìnrin yẹn ó fi mọ̀ pé ìfẹ́ ló ń fi hàn sí mi o. Tó sì jẹ́ wípé téèyàn bá wà nú àṣà tó bá mú irú ìwà kan náà, irú ìṣesí kan náà tó bá gbé wá sínú àṣà tiwa, ó lè má túmọ̀ sí nǹkan kan níwájú obìnrin téèyàn ṣe, téèyàn hurú ìwà bẹ́ẹ̀ sí, ó tiẹ̀ lè má ní ìtumọ̀ sí ẹni yẹn rárá àti rárá. Lóòótọ́ lóòótọ́ ìfẹ́ ló wà lọ́kàn wa, ṣùgbọ́n a fi ìfẹ́ yẹn hàn ní ọ̀nà tó jẹ́ pé kò nítumọ̀ sí ẹni yẹn. Nítorí náà ọ̀nà tí a bá fi fi ìfẹ́ hàn, ẹni yẹn gbọ́dọ̀ gbàgbọ́ nínú ọ̀nà yẹn kó sì rí gẹ́gẹ́ bí ìfẹ́. Ọ̀nà tí Ọlọ́run fi fi ìfẹ́ hàn fún aráyé ó ní wípé ó rán ọmọ bíbí kan ṣoṣo tiẹ̀. Ẹ jẹ́ á padà sínú ẹsẹ̀ yẹn. Ó ní Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí kan ṣoṣo. Nítorí náà fífi ọmọ bíbí kan ṣoṣo fún nìyẹn, ó ní ìfarahàn ìfẹ́ Ọlọ́run sí wa. Nǹkan tí ó fi hàn fún Ọlọ́run wípé a tẹ́wọ́ gba ìfẹ́ rẹ̀, ó ní wípé a gbàgbọ́ nínú ọmọ bíbí kan ṣoṣo tó fi fún wa yẹn. A sọ wípé ó ní ìgbàgbọ́ nínú ìfẹ́ Ọlọ́run sí wa, ó túmọ̀ sí pé a kọbi ara sí ìfẹ́ Ọlọ́run. Nǹkan tí wọ́n ń pè ní ìgbàgbọ́ nìyẹn, pé èèyàn gba Ọlọ́run gbọ́. Ó kọbi ara sí ìfẹ́ Ọlọ́run. Báwo ló ṣe kọbi ara sí ìfẹ́ Ọlọ́run? Ó tẹ́wọ́ gba ẹ̀bùn Ọlọ́run. Ẹ̀bùn Ọlọ́run, ta ni ẹ̀bùn Ọlọ́run? Òun náà ni Jésù Kristi. Ẹ já lọ sí ìwé Róòmù.
Ìwé Róòmù orí kẹfà, ìwé Róòmù orí kẹfà, Róòmù orí kẹfà, ta a ó ka ẹsẹ̀ 23, ìyẹn ní ẹsẹ̀ 23. Róòmù orí kẹfà ẹsẹ̀ 23, ẹ jẹ́ á kà á. Ó ní pé nítorí ikú li èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run ní ìyè tí kò ní pẹ̀kun nínú Kristi Jésù Olúwa wa. Ó ní ikú ní èrè ẹ̀ṣẹ̀, ẹ̀bùn ọ̀fẹ́ Ọlọ́run. Nítorí náà, kí ni ìtumọ̀ wípé ènìyàn kọbi ara sí Ọlọ́run, ó tẹ́wọ́ gba ẹ̀bùn rẹ̀? Ẹ̀bùn rẹ̀. Nǹkan tí Bíbélì pè Jésù Kristi fún wa nìyẹn gẹ́gẹ́ bí olùgbàlà. Ó pè ní ẹ̀bùn Ọlọ́run. Òun náà là ń pè ní oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ àti ẹ̀bùn, nǹkan kan náà ló túmọ̀ sí. Nǹkan tá a fi fún ni, tó jẹ́ pé a nílò láti san nǹkan kan fún, tó jẹ́ pé a nílò láti sanwó fún, a nílò láti ṣiṣẹ́ fún, a kàn fi fún ni ni. Bí ènìyàn ṣe ń di onígbàgbọ́ nìyẹn. Ìyẹn ni pé ó tẹ́wọ́ gba ẹ̀bùn Ọlọ́run. Ẹ jẹ́ yẹn ka ẹsẹ̀ yìí, ìwé Éfésù orí kejì ẹsẹ̀ kẹjọ. Ó ní pé nítorí oore ọ̀fẹ́ lè fi gbà yín là nípa ìgbàgbọ́. Ó pè ní kí ni o? Ọ̀fẹ́, ọ̀fẹ́. Nǹkan tí wọ́n bá pè ní ọ̀fẹ́, nǹkan tí ó sọ di ti èèyàn, tí ó sọ nǹkan tí ọ̀fẹ́ yẹn di ti èèyàn ni pé kéèyàn ṣe kí ni o? Kó tẹ́wọ́ gbà á. Nǹkan tọ́lọ́run sì ń retí látọ̀dọ̀ tàwa náà nìyẹn. Jésù Kristi yóò ràn wá lọ́wọ́. Jésù ní Olúwa. Àmín.